Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà ẹ máa yọ̀ mu. Ẹ wò ó, a sọ nínú apá kìíní fọ́nrán àṣírí ìjìnlẹ̀ nípa àkíyèsí fún àwọn aláboyún àti gbogbo obìnrin wípé apá kejì ń bọ̀ lọ́nà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Apá kejì ọ̀hún rèé o.
Ẹ kú àmójúbà o, ẹ kú ilé o.
Gbogbo àwọn àṣírí ìjìnlẹ̀ tá à ń fi sórí ìkànnì yìí ni ìwádìí ìjìnlẹ̀ lọ lórí ẹ̀ka tó fi sí etí ìgbọ́ àti ojú ìwòran ẹ̀yin olólùfẹ́ wa.
Kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́.
Olódùmarè ọba adẹ́dá tó ṣètò ayé àtohun gbogbo tó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀mí ọmọ ènìyàn lóde ayé, ó ṣètò ẹ̀ pẹ̀lú ogunlọ́gọ̀ àṣírí àti àdìtú ni o.
Bó ti rí gan ló ṣe wíhun, kò sí rọ́ńbẹ́.
Ìṣẹ̀mí gbogbo ẹranko pátápátá, gbogbo ewé àti igi inú igbó, gbogbo ohun abẹ̀mí tí ń gbénú omi, ohun abẹ̀mí tí ń gbénú afẹ́fẹ́, gbogbo ẹ̀ pátápátá ni Olódùmarè ọba adẹ́dá ṣètò ẹ̀ pẹ̀lú àṣírí àti àdìtú.
Kábíyèsí Olódùmarè.
Àìmọ̀ tàbí àìkíyèsí àwọn àṣírí yìí ló ń fa wàhálà àti ìdààmú sínú ayé ọ̀pọ̀lọpọ̀ lóde ayé o.
Kò sí rọ́ kankan bẹ́ẹ̀ o, bó ṣe rí gẹ́lẹ́ ló ṣe wíhun.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo fọ́lù ẹ̀.
A ti sọ díẹ̀ nínú apá kìíní.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kúnrẹ́rẹ́ tó kù lẹ́fẹ́ gbọ́ nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o.
Ẹ̀yà amúbẹ́rù àtìwé kẹ́ ẹ máa kọ́lẹ̀ o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀kárí láé.
Gbogbo obìnrin àti aláboyún pátápátá, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ tuntun àjá àbálẹ̀ fún tọ̀tẹ̀ yìí.
Ó yẹ mú báírò kẹ́ ẹ kọ sílẹ̀, mú báírò kẹ́ ẹ kọ sílẹ̀.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà ẹ máa yọ̀ mu.
Ẹ máa yọ̀ mu.
Ẹ wò ó, bí obìnrin bá ń fi aṣọ tó mọ́ ṣe nǹkan oṣù ẹ̀, tó bá parí ẹ̀, bí òun pẹ̀lú ọkọ ẹ̀ bá ní àjọṣepọ̀ tóyún ọ̀hún sì dúró sára ẹ̀, irú ọmọ bẹ́ẹ̀ la máa ń pè ní ọmọ aṣọ.
Ọmọ aṣọ.
Àwọn ọmọ bẹ́ẹ̀ máa ń gbajúmọ̀ dáadáa, wọ́n á máa lóye ohunkóhun. Bí ò tiẹ̀ jẹun àná sùn, yóò máa rí owó fi raṣọ sáá ni o.
Yóò sá máa raṣọ sára ń tiẹ̀ ní ẹni ẹlẹ́ni.
Kò ní máa fi ọwọ́ kan aṣọ ọ̀dọ̀tí rárá.
Pínrínpínrín.
Kódà kó jẹ́ aṣọ méjì péré lóní, gbogbo ìgbà ni ó máa dán, wọn kì í sì rìn dọ̀tí rárá o.
Yóò mọ dán bí ayanú tọ́lẹ́ẹ̀tì ń tiẹ̀ ni.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo fọ́lù ẹsẹ̀.
Bí obìnrin bá ń fi aṣọ àkísà ṣe nǹkan oṣù ẹ̀, bó bá parí ẹ̀ tóun àtọkọ ẹ̀ ní àjọṣepọ̀ tóyún sì dúró sára ẹ̀, bí wọ́n bá bí ọmọ ọ̀hún, bí wọ́n ra aṣọ tuntun fún, yóò mọ fàáya ni o.
Kábíyèsí Olódùmarè, yóò mọ fasọya.
Àkísà ni ó máa wù láti lò ju aṣọ tuntun lọ. Bó bá sì dàgbà tán, bí owó bá wà lọ́wọ́ ẹ̀, aṣọ tó níláárí kò lè wà lára ẹ̀ o.
Kábíyèsí.
Kò tiẹ̀ ní wù ú wọ̀ bó ti wò ó mọ́.
Kábíyèsí Olódùmarè.
Ẹ wò ó, bí obìnrin bá ń bá ọkọ ẹ̀ já ìjàkadì kí wọ́n tó máa ní àjọṣepọ̀, bóyún ọ̀hún bá dúró sára ẹ̀, bí wọ́n bá bí ọmọ náà, yóò jẹ́ alágídí àti alájàgbìlà ènìyàn ni.
Ó ó ṣe ń gbọ́.
Kò ní ní ẹ̀mí ìdáríjì, ẹ̀mí ìtẹríba ó jìnnà sí, kò ní lè bọ̀wọ̀ fágbà àti àwọn òbí ẹ̀. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ máa ń rìn kiri lóde ayé ni o, wọ́n á sì di alárìnká.
Ṣe ń gbọ́, èwo náà nìjàkadì gan.
Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà ẹ máa yọ̀ mu.
Ẹ máa gbọ́n mu.
Ẹ wo, obìnrin kò gbọ́dọ̀ tọrọ ohunkóhun láti lò fún ọmọ tí a ṣẹ̀ṣẹ̀ bí o.
Ṣe ń gbọ́.
Yálà ọṣẹ, kàìnkàìn tàbí omi káàkiri ojúlé. Bí eléyìí bá rí bẹ́ẹ̀, ọmọ ọ̀hún kò ní ní ìtìjú láti tọrọ ohunkóhun rárá o.
Pínrínpínrín.
Ọmọ ọ̀hún ó sì ti pa bẹ́ẹ̀ di olójú kòkòrò, ó sì lè di alágbe pọ́nbélé.
Ṣe ń gbọ́, ẹ máa ṣọ́ra gidigidi o.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo fọ́lù ẹsẹ̀.
Bí obìnrin bá lóyún, kò gbọ́dọ̀ máa sọ pé irú ọmọ báyìí lòun ó bí. Àwọn mìíràn fẹ́ràn láti máa sọ pé obìnrin tàbí ọkùnrin làwọn ó bí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí gbogbo aláboyún ó ṣọ́ra dáadáa bí wọ́n bá ń sọ eléyìí. Tí aláboyún bá sọ pé obìnrin lòun ó bí tó sì rí bẹ́ẹ̀, ọmọ náà ó ya àgàn ni o.
Ṣe ń gbọ́, ṣe ń gbọ́.
Àṣírí àwọn baba ńlá wa ni wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀ fún wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bó bá jẹ́ ọkùnrin ni, yóò ya òkóbó tàbí kó máa bá obìnrin lò pọ̀ láì lè dọ́mọ.
Ṣe ń gbọ́ àṣírí.
Ẹ wò ó, ká ní obìnrin parí nǹkan oṣù ẹ̀ lánàá, tó wá ní ìjẹta ni tàbí òní, bó bá lájọṣepọ̀ pẹ̀lọ́kọ ẹ̀ tó yún ọ̀hún sì dúró sára ẹ̀, bí wọ́n bá bí ọmọ ọ̀hún, ọmọ náà ó mọ̀ parọ́ ni o. Òtítọ́ kankan kò ní sí lẹ́nu ẹ̀bí tí wò ó kéré mọ́.
Wọ́n ti fi rọ́kọ́ láti inú oyún kódà láti inú nǹkan oṣù
Ẹ wò ó, obìnrin kò gbọ́dọ̀ fi ọ̀já tó dẹra tàbí tó ti gbógbé ọmọ kan. Bọ́jà ọ̀hún bá já mọ́ ọmọ náà lẹ́yìn, àbíkú àgbà lọ́mọ náà ó jẹ́ o.
Ṣe ń gbọ́, ẹ máa dé o.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo ń tẹ̀lé ọ.
Ọmọ kò gbọ́dọ̀ jábọ́ lẹ́yìn ìyá ẹ̀.
Pínrínpínrín.
Bó bá ṣẹlẹ̀ táwọn ènìyàn tó wà ńbẹ̀ sì pariwo ẹ̀, tí wọ́n sì ń rojú ẹ̀ káàkiri, tó bá jẹ́ obìnrin ni, ọkùnrin méje ní ó kú mọ́ lórí.
Kábíyèsí Olódùmarè.
Bó bá sì jẹ́ ọkùnrin ni, obìnrin mẹ́sàn-án ní ó kú mọ́ lórí o.
Ṣúgà já, ṣúgà já.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Àní mò ń tẹ̀lé ọ.
Bí obìnrin bá lóyún, kò gbọ́dọ̀ jókòó lẹ́nu ọ̀nà tàbí kó máa yọjú síta látẹnu ọ̀nà.
Ṣé ń gbọ́?
Nítorí ọjọ́ ìkúnlẹ̀ rẹ̀ ní o. Bó bá ṣe bẹ́ẹ̀, bàáláboyún náà bá dórí ìkúnlẹ̀ tó ń rọbí, ọmọ náà kò ní tètè wálẹ̀.
Ṣé ń gbọ́?
Bó bá sì bí ọmọ náà tán, yóò máa ṣe ojú mi tó lé, ojú mi tó de kiri ni o.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ ṣoògùn bà. Ẹ máa yọ̀ mu.
Ẹ máa gbé mu gan.
Ẹ wò ó, tí obìnrin bá lóyún, kò gbọ́dọ̀ máa kọwọ́ bọ àpò ọkọ ẹ̀ lẹ́yìn tàbí jalè. Tó bá bí ọmọ náà, ó lè lọ́mọ òun ó yà ó.
Ó di dandan.
Yóò sì ya ọ̀dájú ọmọ pẹ̀lú.
Kò sí rọ́ńbẹ́, bó ṣe rí gẹ́lẹ́ ló ṣe wíhun.
Bí obìnrin bá lóyún, kò gbọ́dọ̀ máa sun oorun àsùnjù.
Pínrínpínrín.
Bó bá bímọ pẹ̀lú eléyìí, ọmọ òun ó ya ọ̀lẹ, dìdìrìn tàbí òmùgọ̀ ni o.
Kò ṣe wá ní yọ̀lẹ. Kò ṣe wá ní yọ̀lẹ, kò ṣe ní yòmùgọ̀.
Ẹ wò ó, bí obìnrin bá ń ṣe nǹkan oṣù ẹ̀ lọ́wọ́, kò dáa kí ọkùnrin ó máa bá a lájọṣepọ̀.
Pínrínpínrín pínrínpínrín.
Ọkùnrin tó bá ṣe bẹ́ẹ̀, gbogbo ọ̀nà àtijẹ àtimu ẹ̀ ó dàrú ni o.
Pátápátá.
Bóyá ló sì lè ní láárí tí ó fi kú o.
Ọ̀nà ó dì mọ́ ni.
Bí obìnrin ọ̀hún bá sì fi àjọṣepọ̀ ọ̀hún lóyún, adẹ́tẹ̀ tàbí àfín ni ó fi bí o.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Àní mò ń tẹ̀lé ọ.
Bí obìnrin bá lóyún tó sì tún ṣèṣekúṣe, tí ọkùnrin mìíràn yàtọ̀ sí ọkọ ẹ̀ bá bá lò pọ̀, bí ìbálòpọ̀ náà bá sì dóyún sára ẹ̀, bó bá bọ́mọ ọ̀hún sáyé, ọ̀dájú, jàǹdùkú àti aláìláàánú ọmọ ni yóò yà o. Yóò sì pẹ́ kó tó níláárí lóde ayé o.
Ṣé ń gbọ́? Yóò ṣe wá níláárí, yóò pẹ́.
Ẹ wò ó, ọkùnrin tó bá bá a boyún tí kìí ṣe tiẹ̀ ní àjọṣepọ̀, yóò pẹ́ kówó tó dúró lọ́wọ́ ẹ̀.
Ṣé ń gbọ́?
Gbogbo nǹkan tó bá ń ṣe yóò máa já sófo ni o.
Ọlọ́run má jẹ́ kí nǹkan wá já sófo.
Lágbára Olódùmarè, gbogbo àdáwọ́lé wa lóde ayé ò ní já sófo.
Àṣẹ wà, àṣẹ o.
Ẹ̀yin ọkùnrin, ẹ kíyèsára dáadáa.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀yin obìnrin, ọwọ́ yín ni ìgbésí ayé àwọn ọmọ yín wà o. Ọmọ tí ó jẹ́ èèyàn lóde ayé lábẹ́ ìràwọ̀ tàbí kádàrá àti àyànmọ́ tó lódùmarè ọba dẹ̀dá yànmọ́, àmúṣẹ rẹ̀ ọwọ́ ẹ̀yin ìyá ló wà o.
Ṣé ń gbọ́?
Ẹ yá kíyèsára dáadáa.
Ẹ kíyèsára o. Ìyá lolùtọ́jú mi tó ń tọ́jú mi.
Gbogbo aláboyún, ẹ ò ní bóyún kú o.
Àṣẹ wà.
Àgbóhùn ìyá bẹ́ẹ̀ lágbọ́tọmọ láṣẹ Èdùmàrè.
Àṣẹ o, àṣẹ o.
Bọ́mọ ọ̀hún bá délé ayé tán, kò ní yàyàkúyà o.
Àṣẹ wà.
Kò ní borúkọ bàbá ẹ̀ jẹ́.
Àṣẹ.
Yóò sì torúkọ ìyá ẹ̀ sí láṣẹ Èdùmàrè.
Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, àṣẹ gùn.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ mo wélé yìí, mo dánu dúró náà o.
Ó káre láé.
Ẹ pàdé wa nínú fọ́nrán mìíràn níbi tá ó ti máa sọ àwọn kọ́kọ́rọ́ àṣírí àmì ara àwa ẹ̀dá.
Kọ́kọ́rọ́ àṣírí.
Bí àtẹ́lẹwọ́ òsì bá yún ènìyàn, kí ni ìtumọ̀ ẹ̀? Bí àtẹ́lẹwọ́ ọ̀tún bá yún ènìyàn, àmì ara wo ló ń sọ fún ènìyàn? Ẹ pàdé wa nínú fọ́nrán tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀.
Ó ń bọ̀ lọ́nà o, ẹ gbọ́ wìrìwìrì.
Ìbà fún Olódùmarè ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí o.
Ìgbà tó mọ̀ mí tán, ó tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ̀ wò ní jọba láṣẹ Èdùmàrè.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀káre láé.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà. Ẹ máa yọ̀ mu.
Ẹ máa gbé mu o. Tó ó dìgbà kan náà o, ẹ pàdé wa nù fọ́nrán mi tí ń bọ̀ lọ́nà o. Ire o.